Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àti ìwé lóòfẹ́ ta lọ́hùn káàkiri àgbáláyé pátápátá. Gbogbo tẹ́ fi ń wo òní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán ọmọkùnrin kan ni mo rí láti ìlú Ọ̀wọ̀ tó ń sọ̀rọ̀ nípa Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò káfàtà, nípa pé ní ọdún 2002, bí ìjà kan ṣe ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ lórí ọ̀rọ̀ OPC kò sí OPC, tí Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n ní wọ́n ṣe bí obìnrin, wọ́n wọ pátá, wọ́n wọ kọ́mú, wọ́n sá kúrò nílùú Ọ̀wọ̀. Mo wá rí àwọn ọmọ ẹgbẹ́ OPC tí wọ́n ń jáde fún arákùnrin náà ló fẹ́ kí wọ́n á ṣe fọ́nrán sí i, torí wípé àwọn kan àtàkùn táwọn bá ti rí amọ́pa àwọn èèyàn lákìyèsí sí, táwọn èèyàn sì ṣàkíyèsí. Bàbá kan lọ́kọ́ jáde náà pẹ̀lú àwọn lọ́mọ Oòduà, lọ́mọ OPC tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀ lórí Sunday Igboho.
Ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday Ehoro, Sunday Igboho.
Kò lè ṣe nǹkan kan, ààrẹ ló lè ṣe, kò lè ṣe nǹkan kan. Èmi sì rò pé níbi tá a dé yìí, ìjà èmi ju ìwọ òjò mi kọ́ ló kàn wá, bí ó ṣe pé kí lọ́nà àbáyọ tí mo sì ní pa wá mọ́, bá ṣe láwọn ọmọ tí wọ́n jí gbé ní gbólógbòmọ̀ṣọ́ kó bá àfúnra wọ́n sì wà lómìnira, bí wọ́n ṣe ní jí wa gbé mọ́. Mo rò pé tó kàn nìyẹn. Ṣùgbọ́n lójijì mo ráwọn ọmọ OPC tí wọ́n ń jáde bí gbìyànjú bá jìjà àgbà, ọmọkùnrin náà wá jáde, wọ́n tún wá tagbà. Ẹ jẹ́ gbọ́ tọmọkùnrin náà wí, kí wọ́n kí gbọ́ jọ fi ti gbọ́, bóyá òótọ́ ló sọ ni, bóyá ó parọ́ ni. Ẹ jẹ́ gbọ́, ojú òní tiwa.
Ó ń surprise mi pẹ́yìn kan ṣe pa ń believe nínú Gani Aríkúyẹrí. Èmi mọ̀ dáadáa, ní 2002 wọ́n kóra wọn wá sọ̀wọ̀, wọ́n fẹ́ dọ̀wọ̀rú. Àwọn boys jáde sí wọn, wọ́n pa wọ́n bíi wèrè ni, wọ́n pa wọ́n, finá sí wọn. Ẹni tó bá parọ́, ẹni tó bá parọ́ ayé, ẹni tó bá parọ́ ò ní dáa. Aṣọ obìnrin náà ló wọ̀ fún tó fi sákòrò lọ́wọ́. Wọ́n gba mọ́tò wọn, wọ́n finá sí mọ́tò wọn 2002. Ìmí inú wọn tó jẹ́ indigene Ọ̀wọ̀, wọ́n lé kúrò lọ́wọ́. Ìgbà tí bàbá mi ń kú, kò wá sí bàbá ẹ̀, wọ́n tiẹ̀ wá ń bẹ̀bẹ̀ fún wọn ni. Ayé onírọ́mù ní kò ní da. Ẹ máa bí àwọn OPC léèrè lọ́rọ̀ tí mo ń sọ yìí. Àwọn tó wá nú wọn tán kóra wọn wá gbà, wọ́n pa wọ́n, pa wọ́n ní 2002. Gani ó sá, ó ṣáájú rélùwé lọ́bẹ̀ ṣé ń wò yẹn. N sọ pé kíni ẹ wá fi ń kàn bí olóyè Sunday Igboho. Ẹ sọ ọkùnrin kan tí ẹ gbọ́ tẹ́dì yẹn bá ṣe kúrú mọ́ Sunday mọ́ Gani ásá. Ẹ̀yin Ìbàdàn, ẹ ti gọ̀jù. Ẹ̀yin Èkó, ẹ ti gọ̀jù. Tó bá ti gbégi òró dání lóògùn ọ̀fẹ́, ẹ̀ ń believe ẹ̀ pú kò ní ẹ fi hàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó o bá tiẹ̀ lọ́fẹ̀ẹ́, wàá tiẹ̀ lájàbò. Ó wá ń bẹ̀rù station, ó ń bẹ̀rù gidigidi kan. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń fẹ̀mí wọn lẹ̀ fúnra Yorùbá ni. Kì í ṣe oyè tán fi ń gbádùn, kì í ṣe oyè tán fi lọ́gbọ̀n fẹ́. Níbo kò ní pú pú kò ní. Tó bá ń ṣe, tó bá ṣe, tó bá táyé bá yọ ẹ̀dàgbájú bò, kò sí kankan lọ́wọ́ ẹ̀, kò sí kankan lọ́wọ́ nǹkan kan wà láì, kò ní kankan. Mo ní wọ́n ti lùrí lọ́wọ́, wọ́n escape ẹ̀. Aṣọ obìnrin ọjọ́ tán fi joyè, mo níta ló fi woman yìí joyè báyìí. Obìnrin ní obìnrin, ẹ máa lo ṣíì fún ṣiṣẹ́ woman. Gani Aríkúyẹrí ẹ, èmi mi Ondo State mọ̀, Ọ̀wọ̀ mọ̀ dáadáa. Àwọn tí Fáṣẹ̀hùn yẹn, àwọn yẹn strong. Ṣẹ́rí tiẹ̀ yìí tó kójọ yìí, wọ́n fi ń ṣa nǹkan jẹ. Ẹ ṣáà fẹ́ pa ẹ sọ pé kórìn ìṣónú gbó, kórìn ìṣónú gbó. Ó gbọ́n jù yín lọ, kó lè lọ. Tẹ bá bẹ́ẹ̀ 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 ayé mọ́, ó gbọ́n, kò ní lọ. Gani Adams, ẹ sọ bí kan tó lọ rí, ẹ sọ fíìmù kan tó ṣe ń lẹ Yorùbá rí. Ẹ̀rọ bá tó bá ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin tẹwà lọ́rùn yẹn, ẹ máa jára yín, ẹ má jẹ́ kí nǹkan kan kéékèèké máa mú yín mọ́lẹ̀. Gbégi òró dání lóògùn ọ̀fẹ́ o, ó fẹ́ lè máa rí àwọn ọba ilẹ̀ Yorùbá fín. A máa rìn bí kò ní pú pú, kò ní pú. Agbọ́tọ̀ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò táàrẹ bá ṣojú wò ẹ, wàá mọ̀ pé akọni ló wò ẹ yìí. Tí ẹ fi nídìí wàá tiẹ̀ gbìyànjú kó lájàbò ilé tó máa ń fi kúlú sọ ṣe wọ̀nyẹn kéékèèké wọ̀nyẹn, wàá tiẹ̀ ní ẹ̀rù ò ní bà ẹ́. Ìkìyà gan wàá tún ní. Èèyàn gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin akin. Àwa tá a ní kankan gan, tá a bá rí opportunity, mo lè tẹ̀lé wọn lọ. Bí mo ṣe ń sọ, ẹni tó bá fẹ́ sọ pé mo lẹ́nu, kó gbìyànjú gbá research lẹ́nu fún ke mo lè lọ. I can go with them. Sọ pé kiri pú kò ní, ẹ má fọ́ fún ẹ má kò lè lọ. Tẹ bá tí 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 ó ń wo gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ bí ọ̀tá òun ni. Ẹ̀rí tó sọ pé kí wọ́n sọ pé kí wọ́n máa ti ààrẹ ni. Ó gbọ́n, ó gbọ́n, ó sáré ju rélùwé lọ bó ṣe wà yẹn. Ẹni tó ṣó mọ nǹkan, ṣó mọ nǹkan. Ẹ̀rí tó kó àwọn èèyàn síta pé kí wọ́n máa bully olóyè Sunday Igboho, ó lè ṣe ẹni tó ṣe onípa máa bully. Why, why, why?
So ẹ filẹ̀ kò ní aṣọ woman ni ọjọ́ tó wá sọ̀wọ̀ mo ń sọ ní 2002. Ẹbí léèrè, ẹ sọ pé ṣé wọ́n parọ́ ni? Ẹ̀yin oníwèé ìròyìn, ẹ béèrè, ẹ béèrè, ẹni ṣó parọ́ ni? Mo ló sá ni aṣọ obìnrin náà wọ̀ fún lọ́wọ́ tó fi sá lọ. Ayé onírọ́, mo ní kò ní dáa.
Fídíò ẹlẹ́tìrì yẹn gbẹ̀ lólùfẹ́ wa, wọ́n ní ọ̀rọ̀ ló gbá mọ́ tó mọ́rò wá, ẹkún òun ló bá kun wá. Ohun tí ọkùnrin sọ yìí, àdúpẹ́ wípé ní ìgbà tó ń sọ yìí, Ọ̀wọ̀ local government lèmi náà wà, mo wà lọ́wọ́, torí wípé gbogbo àwọn tó wà mọ̀ wọ́ dáadáa, ètò tá a bẹ̀rẹ̀ yìí gan, Ọ̀wọ̀ local government náà láti bẹ̀rẹ̀. Wípé ta Ọlọ́run tiẹ̀ jáde, kì í sí Ìbàdàn láti jáde, Ọ̀wọ̀ local government náà láti jáde. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀, kájíkẹ́ mọ̀ tó nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, ìlú kan wà tẹ́ ẹ bá ti kúrò ní Àkúrẹ́, tẹ́ ẹ mórí lọ́nà wọ̀, tẹ́ ẹ bọ́ sí ọba ilé, tẹ́ ẹ bá dé ọba ilé, tẹ́ ẹ kó lọ́ba ilé, ẹ dé lu àbò, tẹ́ ẹ kó lu àbò, ẹ dà láyé rẹ̀, tẹ́ ẹ bá dé aláyé rẹ̀, ẹ dà yé dé ọ̀gbẹ̀sẹ̀, tẹ́ ẹ kó láyé dé ọ̀gbẹ̀sẹ̀, ẹ bọ̀ sókè odò. Ìlú tèmi wà nígbà náà ní ìlú Ùṣò, òkè odò. Ìlú Ùṣò, ìlú Ùṣò tí mo wà náà ló ní òkè odò yẹn. Ùṣò ló ń fi baálẹ̀ jẹ ọba náà jẹ ní Ùṣò, baálẹ̀ ni wọ́n jẹ ní òkè odò. Ùṣò ló ń fi baálẹ̀ jẹ ní òkè odò. Táyé wá kò ní ìlú Ùṣò, ẹ bọ̀ sí Àmùrìn. Táyé kò lámùrìn, Èmùrè lẹ̀ ń lọ. Táyé kò lẹ́mùrẹ́lẹ́, Ùṣò lẹ́ ń lọ. Ibi tí mo gbé dáadáa ní kílẹ̀ àwọn kí mo gbé bẹ̀ ẹ ẹ káyọ̀ kó lè Èmùrẹ́lẹ́, Ọ̀wọ̀ lẹ́ ń lọ. Táyé kò lẹ́mùrẹ́lẹ́, Ọ̀wọ̀ lẹ́ ń lọ. Táyé àtẹ̀mùrẹ́lẹ́ gan lẹ́ ti wọ̀wọ̀. Táyé àtẹ̀mùrẹ́lẹ́ gangan lẹ́ ti wọ̀wọ̀. Ohun tó yẹ kí n sọ̀rọ̀ yìí ni pé ibi tí mo gbé ni, kódà Ùṣò Grammar School èmi fúnra mi lọ. Kò sẹ́nìkan tẹ́rì nínú Ùṣò tẹ́ni ta lọ́lọ́run. Wọ́n mọ̀ sùjú èmi fún mi pé nínú ìlú Ùṣò, wọ́n sọ fún mi pé ta lọ́lọ́run báyìí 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 báyìí, nítorí ibi tí mo gbé dáadáa ni. Ẹ̀bẹ̀ lèmi bàbá tó bí èmi ń gbé tí èsì pé bóyá ẹ dé Ùṣò, ẹ àṣẹ mọ̀ sọ pé ẹ àṣẹ mọ̀ mo ròyìn ta lọ́lọ́run fún yín ni, ẹ ròyìn ta lọ́lọ́run fún wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mo sọ ni pé ní ọdún tí wọ́n sọ yìí, kódà ọdún yẹn gẹ̀ẹ́sì 2002 kébẹ̀ mú lọ. In tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ bọ̀, kìí ṣe bọ́kùnrin ṣe sọ ló ṣe ṣẹlẹ̀, kìí bó ṣe sọ ló ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìwọ̀n láti mọ wá mọ condemn kankan àbí láti wá mọ sọ àbí ìwì tí wọ́n asán. Bọ̀dé tèmi kan wà fẹ́ sọ ni pé bàbá kan jáde tó pé ẹ̀ l'OPC, bàbá òun ló fa irú ọ̀rọ̀ tó jáde yìí. Bàbá òun lógo báyìí, kódà bàbá ń gbé lórí Sunday Igboho ṣépè. Fúrí bàbá yìí á ti mú wá fún ìgbà yín tẹ́ ẹ̀ bá tí ì rí, a tún lè tún mú wá fún yín.
Ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday Ehoro, Sunday Igboho.
Báyà gbé lórí Sunday Igboho ṣépè pé Sunday Igboho ẹ kò ní nǹkan kan, ẹ ààrẹ nìkan lámọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ọmọ Yorùbá, à nídìí gbogbo ìtẹ̀sí nìsín, torí pé mo rí pé ó ń jáde fọkùnrin yìí ni mo ti sọ̀rọ̀. Ìgbò tẹ̀sí kọ́ la nílò. Ẹnìkan sí bí obìnrin, kí la fẹ́ gbà ń bẹ̀? Ṣùgbọ́n ìtàn tọkùnrin sọ yìí mo mọ̀ dáadáa, ṣùgbọ́n kì í sóòótọ́, kì í sóòótọ́, kì í sóòótọ́ ọ̀tàn bọ́ ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ bí òótọ́ ni. Ìtẹ̀mí wá clear nìyẹn pé ọ̀tẹ̀ yóò kì í sóòótọ́, but àwọn ọmọ káàárọ̀ òjíire ṣe ń ta nílò nísìnyí. Wọ́n ní kárọ̀dì kárasọmọ́dì kárọ̀dì mọ́sọ kí ìdílé àwọn ti gbófo ni. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ààrẹ tí wọ́n ń sọ̀rọ̀, èyí àkànkànmójú yẹn tó ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn kò dálẹ́kun, ó ṣe fídíò kìí wọ́n dálẹ́kun. Ààrẹ ni o, ààrẹ ni o, ààrẹ ni o, Sunday Igboho ń ṣe content ni o, ẹ̀ dálẹ́kun. Ṣé wàá rò pé àwọn ọmọ tó jẹ́ olólùfẹ́ Sunday Igboho náà, àwọn náà ní sọ̀rọ̀ ni? Àwọn náà sọ̀rọ̀. Kò sẹ́ni tí wọ́n bi léèrè ọ̀rọ̀ tí ò ní rí wí. Ọmọkùnrin tó sọ̀rọ̀ yìí, ara àwọn olólùfẹ́ olóyè Sunday Igboho ni. Ṣùgbọ́n wa èmi o, nípa kílẹ̀ káàárọ̀ òjíire lè bá a tò là wà fún àtúndé Sunday Igboho àti Gani Adams o, gbogbo wọn ọmọ ọkọ ni wọn. Mo dẹ̀ sọ nínú fọ́nà kan tí mo ṣe pé bẹ́ẹ̀ bá dénú bẹ́ẹ̀ dẹ́yìn olóyè Sunday Igboho, ẹ̀rọ mọ́ OPC ń bẹ̀, ẹ̀rọ àgbà rí Àgbẹ̀kọ̀yà ń bẹ̀, ẹ̀rọ Àmọ̀tẹ́kùn ń bẹ̀, gbogbo pátá náà wọ́n mú wọ́n dìrú ẹkùn mú. Wọ́n ní ọmọ ìyá ògbúdọ̀ yọ ọmọ bàbá ní ba ìkan náà gbogbo wa. Ìbọn ìtọ́jú mi jù ni pé ọkùnrin wọ́n ń jáde fún un, Àwọn kan ti máa ń fi nítorí ọmọkùnrin sọ, wọ́n ti fi create content. Ẹ mọ̀ kí bẹ́ẹ̀ ṣe fi create content yìí, bẹ́ẹ̀ lẹ̀ ń tàbùkù Ìbà Gani Adams. Ẹ̀yin ò mọ̀, bẹ́ẹ̀ lẹ̀ ń wọ́ Ìbà Gani Adams ńlẹ̀, torí pé bẹ́ẹ̀ ń fi ọmọkùnrin create content tẹ́ ẹ̀ ń play tó sọ làwọn kọ́ mọ̀ rò pé òótọ́ ọ̀rọ̀ ló sọ, bó sì jẹ́ pé yín tó sọ irọ́ wà nú ẹ̀, torí nígbà tó ń sọ yìí, Ọ̀wọ̀ lèmi wà, Ọ̀wọ̀ lèmi wà nígbà tó sọ yìí, n tó sọ yìí irọ́ wà nú ẹ̀. Ṣe pé ìjà ló dé lórí ń dòwe? Ṣùgbọ́n táyìn náà tí ẹ̀yin kan bá ti rò pé ẹ̀yin version Ààrẹ Ọ̀nà Kakanfò wípé ẹ̀ mọ̀ ṣe fídíò láti bà Sunday Igboho jẹ́, ẹ mọ̀ rò pé nìyẹn kò ní wọ́n mọ̀ bá fi, ẹ mọ̀ rò pé bóyá àwọn igun Sunday Igboho náà jókòó, wọ́n àgbẹnu dání, wọn ò ní bẹ́ẹ̀ yìí náà jẹ́. Ẹ mọ̀ rò bẹ́ẹ̀, ẹ mọ̀ rò pé àwọn igun Sunday Igboho jókòó. Sunday Igboho ó ti jèrè ọ̀pọ̀lọpọ̀ ọkàn kẹjá kó ní ìdò eré ọmọdé ni. Sunday Igboho ó ti jèrè ọ̀pọ̀lọpọ̀ ọkàn. Kò wá kẹwàá sàsìkò yìí làwọn ọmọ káàárọ̀ òjíire láàmú gbé ẹnìkan gorí ẹnìkan. Ní tẹ́ bá yìí ṣe làwọn yóò mọ̀ sọ. Àwọn káàrọ̀ Ọ̀nà Kakanfò ó kọ́ wọn padà, àwọn náà sì wà bẹ́ẹ̀ dòní dọ̀la, kọ́lọ̀ mọ́ pa wọn fún wa. Ṣùgbọ́n lóye Sunday Igboho náà, wọn ò ṣe é fọwọ́ rẹ́ sẹ́yìn, jagunjagun ni. Ẹ kúrò lórí ẹ, ẹ kúrò lórí ẹ. Sunday Igboho jagunjagun ni. Ọmọkùnrin tó dáńtọ́ tó ní fọ́tò lè kan náà bọ́ tá bá fapá kún tán yìí tó wà ní. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí, àtọmọ ẹ̀yìn àtẹ ọmọ OPC o, àtọmọ Àgbẹ̀kọ̀yà o, àtọmọ vigilante o, àtọmọ Sunday Igboho ìlú ẹkùn o, tí o bá lè parapọ̀ pẹ̀lú ògbọ́lọpọlọ tẹ́ fi ń sọ̀rọ̀, tẹ́ fi ń sọ yẹn kan lọ́nà láì kí gbogbo jọ fi ṣiṣẹ́ pọ̀. Sáàni rèrè ni. Torí gbogbo interview Sunday Igboho kan nígbà tí àwọn DSS wá ṣe Sunday Igboho, Sunday Igboho sọ̀rọ̀ kan níbi interview. Ó sọ̀rọ̀ yẹn, ó ní kódà kí ẹ̀yin ó síwájú, káwọn kó síwájú, kó wọ́n tẹ̀lé wọn, kí lẹ́yìn ìbọn sáà ti mọ́ dàrú. Sunday Igboho sọ̀rọ̀ yẹn pé kódà kẹ́yìn ó síwájú, kẹ́yìn kó síwájú, kó wọ́n tẹ̀lé yín, kílẹ̀ ìbọn sáà ti mọ́ dàrú, káàtì wà ní àbùtù péye. Ẹ dákun, sáré fídíò yẹn ẹ bá ń wá ojú òní tìyẹn o, torí ọ̀pọ̀lọpọ̀ òun ò mọ̀ pé Sunday Igboho sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn. Sunday Igboho ní tẹ́yìn kan kẹ́yìn kan kàn síwájú, káwa kan tẹ̀lé yín. Èyí Sunday Igboho ń jà fún ni pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá. Ó sì make name ẹ̀. Sunday Igboho kì í ṣe content, àwọn kan máa sọ̀rọ̀ ti ẹ̀ ni, àwọn kan lè máa fi create content. Sunday Igboho kò gbó lórí media kankan o, tó àwọn mìíràn sọ pé content creator ni, ó kàn sọ̀rọ̀ ti ẹ̀ ni. Níjẹ́ mo lọ rí Sunday Igboho ńlé, bí ṣe ń sọ̀rọ̀ náà ni, ó kàn sọ̀rọ̀ tiẹ̀ ní èèyàn free mind, ẹni tó lọ́kàn tó mọ́, ẹni tó lọ́kàn tó mọ́ ni. Ṣùgbọ́n ààrẹ tó ta bá àbùkù tó ta bá Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, kábíyèsí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo kí ojú òní tiyín o. Àwọn ọmọ yín tẹ́ wà ló tí wọ́n wà lÓPC, ẹ dákun, ẹ bá wa pè wọ́n. Àwọn ni wọ́n ń jáde làwọn èèyàn fún lésì. Kìí sóko ọrin iná fẹ́ bàjẹ́. Kábíyèsí Ààrẹ Ọ̀nà Kakanfò, ara àwọn tó nífẹ̀ẹ́ yín mo wà. Kìí sóko ọrin iná fẹ́ bàjẹ́, ṣùgbọ́n àwọn ọmọ yín kan ń jáde tí wọ́n tàbùkù bá Olóyè Sunday Igboho, torí mo rí fídíò bí tẹ̀yìn gan tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ẹ pọ́n Olóyè Sunday Igboho lé. Gbogbo wá sígbà táwọn ọmọ yìí mọ̀ sọ̀rọ̀ bá Olóyè Sunday Igboho, táwọn ò ní mọ̀ sọ̀rọ̀ bá wọn náà. Ẹ̀yin bàbá wa àtàrà Gani Adams àti Sunday Igboho, a ní mo fẹ́ kẹ́ ẹ tún ṣe. Ẹ̀yin náà wò káàrọ̀ káàrọ̀ Kakanfò síwájú, kó Sunday Igboho tẹ̀lé. San bírú ọmọ Fúlàní dá tí ó dùn síwájú yín, san bírú ọmọ irú ọmọ Fúlàní kankan wọn náà báyà tí ó dùn síwájú yín. Irú ọmọ Fúlàní náà bí dá wọn ò bí bàbá Fúlàní gan dá kó dúwájú yín. Ààrẹ Gani dúwájú, Sunday Igboho tẹ̀lé. Ààrẹ alágbára, ẹ̀yin alágbára lágbára lẹ̀ Yorùbá, gbóyún wá kọ́ wọ́n ni. Ẹ wá sọ pé ẹ fẹ́ gbà wá lẹ̀, tànà bí dá kó dúró. Ṣùgbọ́n bí ẹ̀yin kan bá sọ̀rọ̀ sí Sunday Igboho, ẹ̀yin kan sọ̀rọ̀ sí Gani Adams, gbóyún wá àwa ń pinra wa yẹ́lẹyẹ̀lẹ. Mo kọ́lọ̀ méjì ó pa á kù kan.
Wọ́n lágbàjọ wọ́n la fi sọ̀yà, àyèjẹ́ wa kò gbẹ̀rú lórí ìsíwò ìkòrò ohun ọba nìkan wò gígún nígún. Ẹ̀jẹ̀ àjọ ṣe kí owó jọ ṣe, kílẹ̀ Yorùbá mú bàbàjẹ́, kílẹ̀ káàrọ̀ ojú ló mú bàbàjẹ́, ó lè wá fún. Òótọ́ ọ̀rọ̀ lèmi mọ̀ sọ, torí mo ṣe fọ́nrán kan bóyá bí ọjọ́ 3 àbí 2 sẹ́yìn tí mo sọ̀rọ̀ nípa àwọn tó lọ sí fídíò wèrè, àwọn kan pé ẹ̀ta ọlọ́pàá ẹ̀kẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó dùn mí pé à ṣé mo wá kó ìró lóye ni àwọn òkú ìrẹ̀ nìkan kan bọ̀ yìí tó dùn wá ni pé kódà mo sẹ́nu kù sọ̀rọ̀ ni kí ṣe wọ̀rọ̀ ní mọ́ sọ ní fìtílà bí ẹ bá tẹ̀ suspect yẹn gan, ṣé ẹni kẹ́ ẹ wá sí fídíò ni tí a sì suspect yẹn tó àti fẹ́ mọ tó ayọ́mọdà yẹn lọ́kàn rò bóyá ẹni jẹ́ bóyá tòótọ́ ẹni yìí, bóyá alábọ̀dé ni àbí kí sẹ alábọ̀dé, ẹ mọ tó yẹ kẹ́ ẹ ṣe náà. Kí la fídíò ṣe káàdì èèyàn tí a sì suspect pa alábọ̀dé ni, ẹ mọ tó yẹ kẹ́ ẹ ṣe. Wọ́n ń pa àwọn èèyàn tiwa náà náà, àwọn ò ní ẹ pamọ́, ṣùgbọ́n ẹ mọ tó yẹ kẹ́ ẹ ṣe. Tí a ti pẹ́ ẹni yìí ó dàbí pé wọ́n rè mọ́, ẹ mọ tó yẹ kẹ́ ẹ ṣe. Wọ́n ń pa àwọn èèyàn tiwa náà, ṣùgbọ́n àwọn ò ní ẹ pa wọ́n. Àwọn ò nílò fídíò, kí láì fídíò tí ń ṣe fídíò láàmú ẹ wò tójú ajá ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́ táwọn wá wà núgbó. Ibẹ̀ kọ́ lèmi lọ jàre. Àti Arẹ́gẹ́dẹ́ Adams àti Sunday Igboho àti gba ọmọ káàró jẹ pátá, ìṣọ̀kan làwa fẹ́. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ àti ṣe ra yín ní ṣọ̀kan, ìyà ó jẹ wá. Bẹ́ẹ̀ bá téèyàn bá tọ̀ sójú kan yóò mọ owó ni, bọ̀ téèyàn bá ti tọ̀ sójú kan, téèyàn tọ̀ yẹlẹyẹlẹ kò lè ó. Àkíyèsí tèmi fẹ́ kó wá sínú àtọmọ tó sọ̀rọ̀ sí igbá àti tó sọ̀rọ̀ sáwo, ẹja kó gbẹ pọ̀ kájọ tó. Tá a bá fẹ́ kílẹ̀ yóò tẹ̀síwájú, a nílò ká mọ mọ́ta. Ọmọ tó sọ̀rọ̀ tí mo play video lẹ́ẹ̀kan yẹn, wọ́n ti wọn lọ́tà, kò sì ní mọ́rí bẹ́ẹ̀. Ń bọ̀ jẹ́ pé ẹ̀yin kan náà sọ̀rọ̀ láti gbèjà ẹnìkan, kí là ń gbèjà? Ẹja gbèjà lẹ̀ wa. A nílò àti gbèjà Sunday Igboho, a nílò àti gbèjà Gani Adams, bọ́ ẹja gbèjà lẹ̀ wa. Lọ́n tèmi nínú ojú òní tiwa o, pé tẹ́ fi ń wọ ojú ẹ̀ fi ń wò ní fọ́ ẹ ká tó lọ ká ya iléeṣẹ́ Renix. Àwọn ní ń bu ewé àtegbò tán bu gbogbo aráyé mu, ṣùgbọ́n aráyé sì ń mú tí wọ́n lò fún wòsàn tó sì ń jẹra wọn. Láṣẹ lọ́rọ̀ Olódùmarè, ewé àtegbò mọ̀ jẹra gbogbo wa. Ojú òní tiwa, ojú tẹ́ fi ń wò ní fọ́, ìtẹ́ fi ń gbọ́ òní láṣẹ lọ́rùn láṣẹ lọ́fà. Mo kí alẹ́ ìyàbọ̀rú làbọ̀yè làbọ̀yè bọ́ iṣẹ́.